This was an era where there was no mobile phones, and the journey to Lagos in search of dreams and love turned sour. There was pain, torture, and agony. There comes a time no one had the clue of what is happening. Rockland Studio, a subsidiary of Yomi Fabian's Films Production, presents Agbedeméjì Crossroad.
Ọmọ tó jogún ilé tó gbé ta, a lè sọ pé ó jogún nù, ṣègbógún sì wà àfojú rí, àmọ́ kò sí ní káwọ́ rẹ̀ mọ́ ni.
Ṣé daddy ń ṣiṣẹ́ NEPA? Ẹ ó bẹ́ẹ̀ ṣe rẹwà lójú tẹ dùn wò, ẹ wá ní gbogbo high tension tẹ kún sórí.
Ó ti yé wa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we are on rescue mission. Ẹ jọ̀ọ́, ambulance la park síbẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Rescue mission àbò ń lọlé àlè. I don't like paying for foolishness.
Ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ at crossroad,